Aláròye máa wí o.
Ẹ bá wa kìlọ̀ fún Oyetola kó tú okùn lọ́rùn ìpínlẹ̀ Ọ̀ṣun o, àwọn ọmọ Adeleke pariwo. The Ọ̀ṣun Pathfinder Team ti kẹ́gbàjarè sí gbogbo àwọn tó nífẹ̀ẹ́ ìjọba tiwa-n-tiwa lórílẹ̀‐èdè yìí láti kìlọ̀ fún mínísítà fún ọ̀rọ̀ okòòwò orí omi lórílẹ̀‐èdè yìí, Alhaji Gboyega Oyetola, láti má ṣe dá ogun sílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹgbẹ́ náà sọ wípé nígbà tí wọ́n fọwọ́ ọlá gbá Gómìnà Adémọlá Adeleke lójú nílé-ẹjọ́ lọ́dún 2018, kò sẹ́ni tó fààyè ní Oyetola lára gẹ́gẹ́ bíi gómìnà. Kò sí ìdí tó fi gbọ́dọ̀ sọ ìpínlẹ̀ Ọ̀ṣun di ibùdó ogun òṣèlú fún Adeleke lásìkò yìí. Nínú àtẹ̀jáde kan tí ẹ̀ka ìròyìn Ọ̀ṣun Pathfinder fi síta ni wọ́n ti rán àwọn ọmọ orílẹ̀-èdè yìí létí pé Oyetola ló wà nídìí bí ìjọba àpapọ̀ ṣe mọ̀ọ́mọ̀ gbé ẹsẹ̀ lé owó àwọn ìjọba ìbílẹ̀ tó wà lọ́sùn. Wọn ní láì fi ti àṣẹ ilé-ẹjọ́ lórí ọ̀rọ̀ owó náà ṣe, ìjọba àpapọ̀ kò yọ̀ǹda owó náà, eléyìí tó ti ṣàkóbá ńlá fún ìṣèjọba ẹsẹ̀ kùkú nípínlẹ̀ Ọ̀ṣun báyìí, tó sì mú ara ní àwọn ará ìlú lọ́nà tí kò ṣeé fẹnu sọ. Pathfinder sọ síwájú pé Oyetola kò dáwọ́ dúró síbẹ̀, ṣe ló tún sá sábẹ́ orúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu báyìí nípasẹ̀ ọ́fíìsì amòfin àgbà Lateef Fagbemi láti máa fòòró ẹ̀mí àwọn alága ìjọba ìbílẹ̀ tí àwọn ará ìlú dìbò yàn. Wọ́n ṣàlàyé pé láti ọjọ́ 22 oṣù kejì ọdún 2025 tí àwọn ará ìlú ti yan àwọn alága kanṣu tí wọ́n fẹ́ ní Oyetola ti ń dààmú wọn, tí kò sì jẹ́ kí ìsinmi wà nípìnlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ wọn, ṣe ni Oyetola mọ̀ọ́mọ̀ ń gbé onírúurú ìgbésẹ̀ yìí láti dá wàhálà sílẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun àti láti tàbùkù ìṣèjọba Gómìnà Adémọlá Adeleke. A fẹ́ sọ gbangba báyìí pé wọ́n fẹ́ wọ́n kọ́, Gómìnà Adeleke yóò tẹ̀síwájú nínú ìṣèjọba rẹ̀ lẹ́yìn ọdún 2026 nítorí ìfẹ́ àwọn ará ìlú àti oore-ọ̀fẹ́ Ọlọ́run Elédùmarè ni. Kò sí ìdìtẹ̀ òṣèlú, ìdúnkookò mọ́ni tàbí lílo agbára ìjọba àpapọ̀ kankan tó lè dá ìpinnu àti èròǹgbà Ọlọ́run dúró. Ìpínlẹ̀ àlàáfíà la mọ Ọ̀ṣun sí, a kò sì ní í gbà kí ẹnikẹ́ni sọ ọ́ di ibùdó ogun. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.